Olùbàdàn àná ló ní kí Mákindé fi àtúnṣe ìlànà oyè jíjẹ tó yọ ọwọ́ Ládọjà láwo ipò Olùbàdàn sínú ìwé òfin ìjọba. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ eléyìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bọ́ síta láti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan-an lórí ìwé òfin ìjọba kan eléyìí tí ó lù síta láìpẹ́ yìí, nínú eléyìí tí ó ti sọ pé ọba tí kò bá dé adé kò lè bọ́ sí ipò Olùbàdàn ní ìlú Ìbàdàn. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, eléyìí tó fi síta, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti yá jù báyìí láti máa sọ̀rọ̀ nípa ẹni tí yóò jẹ́ Olùbàdàn lọ́la nígbà tí ó jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi Olùbàdàn kan jẹ ni. Àtẹ̀jáde náà tẹ̀síwájú láti yànnàná rẹ̀ pé ohun tí ó tini lójú gidi ni láti máa gbọ́ pé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n gbé ọ̀pá oyè lé Olùbàdàn tuntun, Ọba Owólabí Ọlákùlẹ́hìn Ìgè Ọlákùlẹ́hìn lọ́wọ́, làwọn èèyàn kan ti yára bẹ̀rẹ̀ sí ní nàgà wo èjìká ọba tuntun, wọ́n ti yọ ọwọ́ kílàńkó rẹ̀, ìyẹn ẹni tí ó yẹ kó jẹ́ ọba, kúrò nínú àwo. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Olùbàdàn tó gbéṣẹ́, Ọba Moshood Ọlálékan Balógun Àlí Òkúnmádé kejì, òun ló gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti ṣe àgbéyẹ̀wò ìlànà oyè jíjẹ ní ìlú Ìbàdàn, kí wọ́n sì jíròrò lórí àwọn àtúnṣe tó yẹ fún ètò oyè jíjẹ ní ìlú Ìbàdàn àti bí ààtò ìlànà oyè jíjẹ ṣe rí ní àwọn ìjọba ìbílẹ̀ gbogbo tó wà ní ilẹ̀ Ìbàdàn, kí wọ́n sì gbé àbá tí wọ́n gbé kalẹ̀ ọ̀hún kí wọ́n sọ ọ́ di òfin. Ó ní ìgbìmọ̀ yìí ló gbé àbá wípé kí gbogbo àwọn olóyè 11 tó wà nínú ìgbìmọ̀ Olùbàdàn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dé adé. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.